Koiki Media, bringing the work closer to your doorsteps. Today being the 1st of June, 2025. A wà ní ìlú Àtàn Ọ̀tà. Ẹ má bínú, gbogbo alamọ bí location náà ṣe rí, network òun ló ń jẹ́ kó máa di àbá kan. Ẹ má bá wa ká lọ.
Media, bringing the world closer to your doorsteps. Today being the date of 1st of June 2025. Happy new month, everyone. A wà níbi ọdún Ifá ní ìlú Àtàn Ọ̀tà. Ẹ wá, gbogbo wa la mọ̀ pé bóníṣẹ̀ṣe bá ń ṣe tiẹ̀, Koiki Media máa débẹ̀. Bí mùsùlùmí bá ń ṣe tiẹ̀, Koiki Media máa débẹ̀. Bí kìrìsìtẹ́nì bá ń ṣe tiẹ̀, Koiki Media máa débẹ̀. Because we are international media and we are also a journalist, so I go against ẹnì kankan, ṣùgbọ́n à ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ níbi ọdún Ifá lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Àtàn Ọ̀tà. Koiki Media, bringing the world closer to your doorsteps.
Òun náà ń sọ ọdún nínú.
Kò sí nǹkan tó kàn mí kó máa bọ̀ wá bá mi bí. Ta lọ̀gá ẹ̀? Ta lọ̀gá ọ̀gá ẹ̀? Mọ̀nàmọ́ná tó dé ọ̀run làwà tó dé ẹ̀bọ̀n náà lé.